Ẹ̀yin tèmi, báwo ni lọ́dọ̀ tí yín bẹ̀ yẹn? Story tí mo tún mú wá fún yín lè ní eléyìí tún lágbára, ó kà màmá o. Ẹ wá gbọ́ nǹkan tí Sister Bukky Jesse fẹ́ sọ. Ha, eléyìí lè kú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a pàdé ní comment section as usual. Kẹ́ máa bá mi like, kẹ́ máa bá mi share, kẹ́ dẹ̀ máa comment. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, ó yẹ bá mi tẹ subscribe button yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí tẹ notification button, ó yá, ẹ sáré tẹ̀ kíákíá. Ọwọ́ tẹ fi ń subscribe, tẹ fi ń tẹ notification button, tẹ fi ń comment, tẹ dẹ̀ fi ń share sórí yìí, ẹ jọ̀ọ́, ẹ ní fi gbọ́mọ sí lágbára Ọlọ́run, ẹ ní fi gba lẹ́tà bànújẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé púpọ̀.
Ṣé ń gbọ́ mi ṣá? Tẹ bá rí bó ṣe pọ́n Màláìkà lé, Kúnlé Àfọ̀dù jókòó ńjọ́ yẹn báyìí. Meanwhile, Kúnlé Àfọ̀dù ti kó àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ wípé wọ́n á gbà lé níyàwó mi ń ṣe party. Meanwhile, Màláìkà ló kó party lẹ̀. Tẹ bá rí bí ọmọdé sọ́lá yìí bó ṣe ṣe ọkọ ẹ̀ yamayama lójú àwọn èèyàn, àwọn èèyàn gbé fídíò yẹn gan, fídíò yẹn lọ viral. Àtijọ́ yẹn mo ti mọ̀ pọ́mọ yìí ó ti ń dún àfojúdi. Désọ́lá ṣe fẹ́ gbọ́, àwọn tó fine go tí rọkọ, àwọn tó lówó tó ní fọ̀tán lè kọ́nà. Somebody son go find me one day. Tiwa Savage ó sunkún kiri ni. Ó tún sọ débi pé òun máa manage owó kọ̀ọ̀kọ́, òun fẹ́ ẹni tó níyàwó níbi tó rí dípò ara ẹ̀dẹ́ nìyẹn. Désọ́lá, ká má wàá sọ̀wọ́, ó jẹ́ lọ gbájúmọ́ àwọn ọmọ ẹ̀. Tàbára àwọn àti wèrè kan tó ń tẹ̀lé kiri tó sọ fẹ́ pé má worry, àwọn náwọn ọkùnrin bíbà ẹ̀, àwọn ọkùnrin ìlú òyìnbó, wọ́n máa fún ẹ lọ́kọ. Ṣe fẹ́ gbọ́? Adó nípa làwọn aráàlú òyìnbó, wọn ní fún ẹ ń kọ́ bọ̀. Ṣe fẹ́ gbọ́? Wọ́n á tún gbà tọwọ́ ẹ̀ ní. Even ará Èkó, ará Èkó gan dó nípa ará ìlú òyìnbó lọ́sìn. Désọ́lá, ò ní kábàámọ̀ láyé ẹ̀. Mo bá mọ̀ kí n má gbọ́ sórí ṣọ́wọ́n àti àdúgbò yẹn, àwọn lóye olórí burúkú jù. Òun ṣe mí, òun gbà mí ni wọ́n. Wọ́n á máa pọ́n ilé bó ṣe wà yẹn. Kó má yẹ yẹn nípa àwọn àti tó ń tẹ̀lé yẹn, wọ́n ti lọ ń gbé súnmọ́ Kúnlé Àfọ̀dù. Àbó gbọ́ mi, Désọ́lá, tó bá fi pé o ti jẹ́ international driver kan táwọn kan ti ń promise ẹ pé, ah, mo ní guy kan nílùú òyìnbó, mo máa bẹ́ẹ̀ work ẹ̀. Ìwọ kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn àǹtí yẹn pé sẹ́yìn lọ́kọ nílé. If e easy, make dem run am. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe easy láti rọ́kọ kán ràn ẹ̀. Desola, I am telling you this from the place of love. Desola, tó bá fẹ́ràn rẹ̀, I don't want to know what transpired between you and your ex. I don't want to know. But if not for anything, for the sake of your four children, even if you are not going back, make peace with him. Make peace. Ẹ̀yin máa ṣèyàwó fọ́mọ, ọmọ yìí máa graduate, ẹ̀yin máa ṣe oríṣiríṣi lórúkọ Jésù, àwọn ọmọ wa yàn wá yanjú. Desola, Desola, má jẹ́ káwọn ọmọ ẹgbẹ́ ẹ ṣépè lọ́la. Wọ́n wá nítorí kí ló tó ṣe kúrò lọ́dọ̀ bàbá wọn, á jẹ́ torí olórin. Olórin tó yẹ pé tó bá ti dó ẹ tán, ẹlòmíì wà lẹ́nu ọ̀nà tó fẹ́ dó. Àbúrí ẹ burú ni, mo ti ní mo ní bú ẹ. Ẹ wo Ìlàsẹ̀ all white party tó ṣe yẹn náà, very dirty party, the dirtiest party in Nigeria. Mo rí bó ṣe lọ síwájú Àlàó Màláìkà náà tó lẹ́mọ̀ ìgbà tó fẹ́ kí kò tẹ́ ẹ ṣọyàn kékeré yẹn, wà wá fà mọ́ ìyàwó lé agbẹ́pọ̀ lè hug bọ̀, wà wá hug ẹ̀, ẹ wá dì mọ́ra yẹn, dì mọ́ra yẹn. Àfojúdi ló ń pè. Tí Kúnlé ò bá náwó tó Màláìkà, àlìsó lẹ́jẹ̀ lọ́rùn, ó dẹ̀ ń gba donation. Ẹ ò wá fẹ́ kúrò nílé ọkọ ní 11 tower táwọn ọmọ jẹ́nsì wà ń gbòòrò, so màláfà àwọn ọmọ jẹ́nsì lẹ̀ wọ́n ló máa dó. Olóhùn ni ẹ, olóhùn ò ní tàn re, ò ní tàn re. Ìyàwó ilé alágbèrè ni ẹ. Ó wá wí tó ní sọ pé ẹ ìtorí Kúnlé Àfọ̀dù náà ó ti ṣe, òun náà ti ṣàgbèrè, òun náà ti fojú ẹ gbolẹ̀ nígbà yẹn, nígbà yẹn. Ìwọ náà wá sọ̀rọ̀ ẹ̀ di màláìkà. Nígbà kan, nígbà kan, nígbà kan ni mí sunú mọ́tò, á sunú mọ́tò ìgbà yẹn pé ìyàwó níyàwó ló máa jó kiri. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, ṣé kò tí wá bójú yín jẹ́ báyìí? Désọ́lá, Màláìkà, sórí gbogbo nǹkan tí mo sọ yìí, mo fà lẹ́jì sí. Ó lè dàbí máa yọ àlẹ́jì yẹn kúrò because àgbà ẹ̀ ò tó lé onídìí ìsàlẹ̀ ìka olójú dúdú mi kún gbórin ẹ. Torí olórin tí bá ti ń rí tó ń lẹ̀ mọ́ àwọn ìyàwó lé, tó ń lẹ̀ mọ́ àwọn ìyàwó lé, mi kí ń like ẹ̀. Ẹ má respect àwọn ọkùnrin yẹn náà. Táwọn ìyàwó lé yẹn bá tiẹ̀ jó ní dọ̀tí, ẹ má respect ọkọ wọn náà. Ṣó lórí burúkú ni yín ni? Màláìkà, come here. Àgbà ẹ̀ ò tó lé, àgbàyà ni ẹ́. Ó ṣorí pípa láàrin iwájú láti mọ̀ pé àwọn Muslim máa sọ pé Allahu Akbar, àárín lòun ti pa àparí ọmọ Yakuba.
Bọ́ síbí sórí ibi tágbà ẹ̀ ò ti tó lé lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Mo mọ nǹkan tí Désọ́lá fẹ́ sọ pé bí òun nínú tó ẹ̀ pò dání, kò jẹ́ kí Désọ́lá kúrò nulẹ̀. Ẹ̀ẹ́, ó support kó kúrò nulẹ̀ kó lè rí dó dáadáa, kó lè rí dó dáadáa. Àwọn àṣànà, àwọn senior colleague àṣànà, ẹ gbọ́ ni. No, ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, ẹ bá mi ẹ dá sí i. Ó jẹ́ kí Màláìkà kó lo gbogbo power ẹ̀, kó make sure pé gẹ̀yìn ò kúrò lé ọkọ ẹ̀. Ó ti máa pé bọ́mọ yẹn ṣe kúrò lé ọkọ, you are the first suspect, you are the first suspect. So inú ẹ̀ dùn sí pé kúrò lé ọkọ kó lè rí dó. Désọ́lá ló fẹ́ gbọ́, wọn á dú ẹ pa, adó nípa ni wọ́n. Àgàgà wọn tó bá pa lórí bíi ti Màláìkà yẹn, tí hips wọn máa, tí waist wọn máa wà nísàlẹ̀ lórí ẹsẹ̀ yẹn, wọ́n á dú ẹ pa láì mú pàrágà, á dú ẹ pa. Okó wọn, ẹpọn wọn jòlòjòló bíi tẹṣin ni. Ṣáfọ́ọ̀dì òkan lẹ̀ dòní. Gbogbo ẹ̀ tí ẹ ti dàrú báyìí. Yẹ̀yẹ́ ni mò ń ṣe, but níbi yẹ̀yẹ́ yẹn, ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi máa yé. Désọ́lá ṣe fẹ́ gbọ́, kò sí ọkùnrin ń ta mọ́. Àwọn single lady, all the single ladies, all the single ladies, all the single ladies, yàmá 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 yà yàmá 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 yà, all the single ladies, all the single ladies, all the single ladies. Désọ́lá, bó bá lọ club àbí party sìn, tó bá ṣe all the single ladies, orí wọn kì í dìde mọ́. Unlike that one, all the single ladies, all the single ladies. Désọ́lá ṣe fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́, single ladies gan lórí altar of fire, àwọn ló máa ń ṣe é mẹ́ni jù. Désọ́lá, kò sọkùnrin ń ta mọ́. Ṣe fẹ́ gbọ́, ọkùnrin ò fẹ́ responsibility mọ́. Ṣe fẹ́ gbọ́, Désọ́lá? Ṣe fẹ́ gbọ́? Let me now burst your bubble. Àwọn ọkùnrin tí wá ń ṣe Agége gan, wọ́n prefer kó ṣe Agége ju kó lọ fẹ́bìnrin lọ. Désọ́lá, mo máa bẹ̀ẹ́ lọ́sàn-án ẹni. Èmi ò kí ń tún yìgì. Ẹni tó bá mọ̀ mí dáadáa, mi ń tún yìgì, àfi tó bá jẹ́ pé yìgì yẹn ó ti fẹ́ lakú lọ. Désọ́lá, àní lọ́wọ́ gbogbo àwọn single parent sẹ́, wọ́n á túbọ̀ tàwọn náà, ti rí ọkọ o, àwọn ti rọ́kọ o, ọkọ yẹn á jù wọ́n sílẹ̀ ṣáà ni. Mo lè fún ẹ ní example méní, méjì, mẹ́ta. Désọ́lá, ipò yìí ń jẹ́ Mrs. èèyàn kan jọ, mo bẹ́ẹ̀ ni. Think twice. Olórí burúkú ló pọ̀ náà àwọn àti àdúgbò yìí o. They will push you to your grave. Wọ́n á tì ẹ́, á ti wá wà too late. Ọmọ mẹ́rin màá ló bí síbẹ̀ yẹn. Ó wá ní Kúnlé ò mọ̀ ṣe mọ́. Kí ló kàn ẹ́ pẹ̀lú kò mọ̀ ṣe? You are a very hardworking lady. I can't take that away from you. Face your job, face your work, and face your son, your children. Those should be your priority. Kò ń ṣètò máa lọ máa tẹ̀lé àlàwó màláìka olóṣì kan kiri. Tó bá ti wá fẹ́ fọkùnrin ṣakọ sẹ́yìn àbí olórin ni, olórin tó yẹ pé bó ṣe kúrò lábẹ́, ó ti gbé lómi sábẹ́. Ó tẹ̀ wá fẹ́ kúrò nílé ọkùnrin pé ó fẹ́ lọ dóko, ó fẹ́ fọkọ ẹlẹ̀. Ó ráwọn alájí Kwara ni, ó ráwọn alájí Àbújá ni, tán máa ra ilé fún ẹ, tán máa rán àwọn ọmọ ẹ school. Ká níwọ̀ àwọn yẹn ló ṣe màá ní mi gan support ẹ. Lọ ń dó lórin, olórin ló fẹ́ máa fi fight ọkọ ẹ. Orí ẹ burú. Ó gbọ́ gbogbo sórí tí mo sọ́nsìn. Síkírá mọ̀ ṣe ni òpẹ́ nulẹ̀ màláìkà. Ọmọge Ṣáídà mọ̀ ṣe ni òdúró nulẹ̀ ẹ̀ lọ bí wọ́n gbogbo èèyàn ní London. Tí màláìkà bá dé ilé, ọmọge Ṣáídà ló ń dé sí. Gbogbo wọn ti rò bí pé ó máa fẹ́ ọmọge Ṣáídà ni. Ó sọ ọmọge Ṣáídà di ohun èlò àlòpàtì ni. Ìyẹn náwó fún nọ́ra fún. Ṣó fẹ́ ni? Ṣó fáìn lẹ́gbẹ̀ẹ́ ọmọge Ṣáídà ni? Ó máa dóyẹn náà, dóyẹn náà, ó tún jùlẹ̀ náà ni. Ìwọ wa ló fẹ́ mọ̀ ṣe lẹ́gbẹ̀ẹ́. Àní fẹ́ràn mi ò bá ta òbò táìta fún ẹ, kò lè work. Olórin ló olórin máa jẹ́. Wẹ̀bá yẹ́lò náà, wẹ̀bá yẹ́lò. Òun àti Wàsíù, ó rò bóun ní last bus stop. Bó ti yẹ pé Wàsíù kò tiẹ̀ dẹ̀ gbóbìnrin kankan wá síwájú wa mọ́sìn. Kí ló gbẹ̀yìn ẹ̀? Olórin ò láyọ̀lé náà, olórin ò láyọ̀lé. Even if you want to leave Kunle, face your job and face your children.
Kò ń ṣe màláìkà. Public toilet, public dog, ìyẹn ló bá máa fi bọ́kọ ẹja. Ẹ jẹ́ lọ, ó dàbá ní ẹ fún mi one minute, a ní pàṣẹ. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Désọ́lá, ó wá rẹ́ni tó fẹ́ fi bá ọkọ ẹ̀jà. Mi ní kó má kúrò lé Kúnlé o tí ò bá sùn tẹ. Àwa máa ń make peace nínú relationship ní tá bá dẹ̀ rí pé kò work. We have tried our best and it's not working. We pray for you. We wish you all the best. But what I'm saying in essence is that Desola, tó bá tẹ̀ máa kúrò lé Kúnlé Afod, kò ń ṣe torí olórin. You will live to regret it for the rest of your life. I can tell you that, Desola. I can tell you that. Kò ń ṣe torí olórin. Oko public ló kó wọn, public toilet. Gbogbo ejò jíjẹ ni fún wọn. Wọ́n á dó ìyá ẹ̀ gan, wọ́n á dó àwọn ọmọ ẹ̀, wọ́n á dó ẹ̀gbọ́n ẹ̀, wọ́n á dó àbúrò ẹ̀. Okay, voice. Okay, bí àtò kìíní yẹn. Okay. Is it okay now? Is it okay now? Ẹ confirm, please. Ṣe mọ̀ pé ring yẹn? Oh, the best. Is it not working? The volume is low. Oh, Jesus. Okay, jẹ́ kí n mọ̀ bọ̀. One minute. Oh, we will have to go and come back. It's not okay. But is it working now? Is it okay now? No sound. Oh. Bell yẹn ti no, kò ń ṣe yín, kò ń ṣe gbogbo yín. Orí Facebook ni. Oh, bell yẹn ni. Bell yẹn ṣe mọ̀ ring wa, ring bell yẹn, I connect ẹ̀ mọ́ phone so that we see everything. So gbà tán tẹ bell yẹn is not loud. Oh, what are we going to do now? Oh, I will have to go off and come back. Wọ́n sọ pé it's better. It's better. Okay, shut it better. Good. Okay, thank you. Ẹ jẹ́ it's better. Okay. Ó ti better. Thank you. Ó ti ẹ̀ data go off. Ṣé kí n máa sọ fún yín lọ? Ìdésọ́lá. Yeah, kò ń ṣe yín, kò ń ṣe Instagram, kò ń ṣe Facebook. Facebook ni mo ń bá sọ̀rọ̀. Yeah, Facebook. Yeah, ṣé ń gbọ́ mi? Désọ́lá. You can't hear anything. They said it's working. Okay, you know what? Go off it and come back. Àwọn èèyàn sọ pé it's working now. Yeah. Desola, ṣọ́wọ́ mi here. So I will advise you, Desola. I will advise you, please. I'm not forcing you to stay with Kunle tí ò bá work. Yeah? You have the right to choose what is good for you. But my problem with you is that not with that man, not with ẹnìkan tí ò lè gbójú síta kó come out with their full chest nípa àwọn ń do ẹ. Àbí kò yẹ, Desola, you have to think twice. Gbogbo emotional blackmail tó ń ṣe yẹn pé ẹ̀yin ìyá mi mo ti gbọ́ tó lọ gbé old video ipe wà tí Kúnlé wà nù mọ́tò ẹ̀jà. Stop that nonsense. Ó ti kúrò lé Kúnlé. Ó ti kúrò ńbẹ̀. But let me tell you something. Think twice. You can always amend your, you know, you can always amend your misunderstanding. It's breaking. Ẹ má distract me now. Don't break. Okay, if you think it's breaking, go off. Ẹ kúrò lórí ẹ̀ kẹ́ padà. Àbí kẹ́ switch off and on. Because many people say they can hear me. It's just few of you that said it's breaking. Jesus Christ. Wọ́n sọ pé wà okay. I don't know what to do then. Because wọ́n sọ pé wà okay. My phone is working well. Ń bọ̀. Fóònù yẹn ń ṣiṣẹ́. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo ti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín.
Ẹ jẹ́ kí n tún ṣe rí. Ẹ̀yin tẹ́ sọ pé kò ṣiṣẹ́ yẹn, ẹ reload, yeah, reload it, reload it, yeah. Desola, ṣé o gbọ́ mi? Even if you want to go off, not with olórin Malaika, àgbàyà ní ẹ, ìkà ní ẹ. Ó mọ̀ pé girl yìí níyàwó lé, ọkùnrin dẹ̀ ní ẹ, ìwọ dẹ̀ ló jealous jù. Oníyàwó náà, Màláìka, ó mà gbéyàwó ẹ̀ síta. Báwo ló ṣe máa sáà létí ẹ̀ tó bá gbọ́ pé Wàsíù ń dóyàwó ẹ̀? Màláìka, ṣẹ̀dẹ̀ rẹ́yìn olórí burúkú tẹ máa ń dóyàwó níyàwó yìí, ẹ lè gbà kọkùnrin tiẹ̀ ṣe ẹ lò síyàwó yín. Màláìka, even if that Desola tó fẹ́ máa fẹ́ ṣe pepper dem fọ́kọ ẹ̀, is the right of an intelligent man láti sọ pé no, there should be a boundary. Ìwọ àti Desola, you are too close for comfort, too close for comfort. As a married woman, you should be, ó ṣe kó fi boundary yẹn sí. Àfìgbà tó lé kúrò ní ọkọ, àfìgbà tó lé kúrò ní ọkọ, mo ò fẹ́ gbọ́ pé ẹnìkan ló lọ dó Màláìkà. Ọ̀rọ̀ ẹ pẹ̀lú nǹkan tó lé kúrò ní ọkọ. Tó bá dẹ̀ fẹ́ bá mi jiyàn, gbogbo ẹ̀ ní máa gbé wá síta. I just don't want to go deep because that girl, I'm not here to condemn her. I'm here to advise her. Desola lè máa dún ẹlòmíì o, ṣùgbọ́n Màláìkà, ọ̀rọ̀ ẹ pẹ̀lú nǹkan tó lé ọmọ yẹn kúrò ní ọkọ, ọ̀rọ̀ ẹ gangan pẹ̀lú nǹkan tí inú Kúnlé Àfọ́ọ̀dù òdùn sí pẹ̀lú bó ṣe ṣe pẹ̀lú Desola. Ẹ wá lè máa dóra yín àbí kẹ́ má dóra yín, but àfojúdi ti wọ̀rọ̀ yẹn jù. You are taking a mic pẹ̀lú ìyàwó níyàwó, which should not be accepted. Ìkà ló ń pè bẹ́ẹ̀. Desola, tabari àwọn àti olórí burúkú kan tó ní wo single parent ń da wàá ṣe bó ṣe wọ̀n ẹ́, ọkùnrin kan ò ní correct ẹ. Ṣó fẹ́ gbọ́, Desola? Tó bá kọ wájú sí ẹ kó pa, tó bá kẹ̀yìn sí ẹ kó pa, tó bá kù wọ nìkan kó tún èrò ara ẹ̀ pa. Desola, nobody is going to fight over. Ṣọlá àwọn àǹtí ayé ẹlẹ́nu pa àwọn tó advice yẹn, wọ́n ti lọ ń bá Kúnlé sùn, wọ́n ti lọ ń dó Màláìkà yẹn gangan. Ṣó gbọ́? Tó bá fẹ́ kúrò lè Kúnlé, kúrò lè Kúnlé. Mi ní kó má kúrò, ìwọ ló mọ reason tó fẹ́ kúrò, but gbájú ẹ̀ tọ́ àwọn ọmọ ẹ̀ àti iṣẹ́ ẹ̀, àbí kò yẹ? Olórí burúkú ni gbogbo àwọn ọkùnrin. Màláìkà ò ní nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe. Síkírà dájú ẹ lọ, kò tí ì bímọ ń gbà yẹn, gbogbo nǹkan ní Síkírà fi jù ẹ lọ. Màláìkà ò fẹ́ odò, ó sọ Síkírà di ohun èlò àlòpàtì ni. Ṣáì ọmọge ṣáídá ó dododo, ó sọ di ohun èlò àlòpàtì ni. Ṣé tiẹ̀ ló fẹ́ special? Mo ti sọ fún ẹ, wọ́n á gba three bedroom fún ẹ, owó ọdún kan ló máa san. Lẹ́yìn ọdún kan, fóònù ẹ máa lọ sí voice note ni. Lẹ́yìn kò tiẹ̀ ní tọ́dún kan gan, lẹ́yìn oṣù kan, fóònù ẹ máa lọ sí voice note ni. The number you are calling cannot be reached ló máa gbọ́. Nọ́mbà tó ti ń reach every minute tẹ́lẹ̀. I'm telling you this now. Kó lọ tún èrò ara ẹ pa. All these men will not get you anywhere. Tó bá easy ni, gbogbo àwọn single parent tó ti ń rí látijọ́ yìí, wọ́n ti wà nílé ọkọ. Kò sọ́kùnrin ń tamọ́dé sọ́lá. At least the fact pé oyìnbá bì kan tó ń jẹ́ Mrs is a grace. Má fi ayọ̀ bá jẹ́. Ẹ jẹ́ ká máa lọ. Àti lọ. Ẹ bá mi pé Tonto Dikeh. Mo fẹ́ play video Tonto Dikeh yẹn, ó dẹ̀ dùn mí, ó wà nù bíbá yẹn.